Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn olùkọ́ àtàwọn òṣìṣẹ́ fásitì UK yóò gùn lé ìyanṣẹ́lódì nínú oṣù yìí, èrè ìdí rèé. Ọ̀nà tí àwọn oníṣòwò POS ń gbà lu àwọn ènìyàn ní jìbìtì rèé, oníṣòwò POS ṣàlàyé. Alága EFCC tó ṣe àìgbọràn sí àṣẹ ilé-ẹjọ́ ló yẹ kó lọ sí ẹ̀wọ̀n, kì í ṣe Báwà, EFCC. Àwọn olùkọ́ fásitì àtàwọn òṣìṣẹ́ fásitì míì ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ti sọ pé àwọn yóò dá iṣẹ́ sílẹ̀ nínú oṣù kọkànlá ọdún 2022 yìí. Èrèdí ìyanṣẹ́lódì wọn náà ni wọ́n sọ pé kò ṣẹ̀yìn owó oṣù, owó ìfẹ̀yìntì àti àwọn ìdojúkọ míì tí wọ́n rí lẹ́nu iṣẹ́. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fásitì náà, University and College Union (UCU), sọ pé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 3 náà yóò wáyé lọ́jọ́ 24, ọjọ́ 25 àti 30 oṣù yìí, oṣù kọkànlá yìí, káàkiri 150 fásitì ní United Kingdom. UCU ní yóò lé ní 70,000 òṣìṣẹ́ tí yóò máa wo iṣẹ́ lójú fún gbogbo ọjọ́ 3 náà. Nínú àtẹ̀jáde tó fi léde, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ náà faramọ́ ìyanṣẹ́lódì ọ̀hún, èyí tí yóò ṣe ìpalára fún ẹ̀kọ́ mílíọ̀nù 2.5 nínú wọn. Ẹgbẹ́ ọ̀hún ní, a ṣetán láti dáàbò bo ètò àwọn akẹ́kọ̀ọ́. Lóòótọ́ ni ìyanṣẹ́lódì náà yóò ṣe ìpalára fún mílíọ̀nù 2.5 nínú wọn, àmọ́ ó ṣeéṣe kó má wáyé tí àwọn tó gbà wá síṣẹ́ bá tètè gbé ìgbésẹ̀ láti yanjú ohun tí a béèrè fún. Ara ìdí tí àwọn olùkọ́ náà ṣe gùn lé ìyanṣẹ́lódì ni owó ìfẹ̀yìntì wọn, ọ̀rọ̀ náà sì ti wà nílẹ̀, kì í ṣe ọ̀rọ̀ ọdún 10. Ọ̀rọ̀ náà tún gbórí jáde lẹ́ẹ̀kan sí lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ fásitì náà bẹ̀rẹ̀ sí í lo ètò University Superannuation Scheme (USS) fún owó ìfẹ̀yìntì wọn, èyí tí wọ́n ní kò múnádóko. Ìdí mìíràn tí wọ́n tún fi ń yanṣẹ́lódì ní owó oṣù wọn. Ṣáájú ni àwọn aláṣẹ ti kọ́kọ́ ń gbèrò àfikún owó oṣù àwọn olùkọ́ náà pẹ̀lú ìdá 3, nígbà tí àwọn òṣìṣẹ́ tí ipò wọn kéré ní yóò ní àfikún owó oṣù pẹ̀lú ìdá 9, àmọ́ UCU yarí kanlẹ̀ pé owó náà ti kéré jù. Mínísítà fún ètò ẹ̀kọ́ Robert sọ pé ìyanṣẹ́lódì náà kò dùn mọ́ òun nínú, ó sì ti pàrọwà sí gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn láti kò foríkorí lórí ọ̀nà àbáyọ. Ó ní kí akẹ́kọ̀ọ́ tó bá gbàgbọ́ pé ìyanṣẹ́lódì náà yóò pa òun lára kó pe UCU lẹ́jọ́. Robert sọ pé ó yẹ kí UCU wo bí ètò ọrọ̀ ajé ṣe rí lágbàáyé, pàápàá lásìkò yìí tó mú kó ronú nípa ìyanṣẹ́lódì. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ti sọ pé digbí làwọn wà lẹ́yìn àwọn òṣìṣẹ́ fásitì fún ìyanṣẹ́lódì náà tí wọ́n ṣe múra fún un. Arákùnrin kan tó ń ṣe òwò POS kìlọ̀ fún àwọn ènìyàn lórí ọ̀nà tí àwọn jàǹdùkú ń gbà ja àwọn ènìyàn ní olè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àwọn oníṣòwò POS ń gba ọ̀nà ẹ̀bùrú láti yọ owó nínú àpò ìṣúná àwọn ènìyàn tí wọ́n bá wá sí ọ̀dọ̀ wọn láti wá gba owó. Oní POS náà ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀nà tí àwọn ènìyàn lè gbà láti má ṣe jẹ́ kí wọ́n lù wọ́n ní jìbìtì mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arákùnrin yìí, ó ní àwọn olè lè lo BVN ènìyàn lásìkò tí wọ́n bá wá gba owó ní ọ̀dọ̀ wọn ní POS, tí wọ́n á sì lọ sí àpò ìṣúná wọn náà lẹ́yìn láti kó gbogbo owó tó wà nínú àpò ìṣúná ẹni ọ̀hún. Ó gba àwọn ènìyàn ní ìmọ̀ràn láti máa fi ara balẹ̀ lásìkò tí wọ́n bá ń lo POS. Ní kété tí wọ́n bá ti kọ approve transaction, ohun tí ènìyàn gbọ́dọ̀ ṣe ni láti tẹ bọ́tìnì cancel kí wọ́n má bàa ní àǹfààní sí gbogbo ìròyìn tó wà lórí káàdì ATM ẹni náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arákùnrin náà, tí wọn kò bá tẹ cancel, tí ẹni tó ní POS náà bá jẹ́ oníjìbìtì, ó lè lo BVN ẹni náà. Ohun tí wọ́n máa ṣe ni láti fi BVN náà ránṣẹ́ sí àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n sì háàkì àkáǹtì ẹni bẹ́ẹ̀. Lẹ́yìn náà ni wọn yóò kó gbogbo owó tó wà nínú àkáǹtì ẹni náà. Ní kété tí ó bá ti fún un ní ATM rẹ̀, rí i pé ó kọ approve sójú kí o sì tẹ cancel. Àmọ̀ràn mi ni pé kí o má wulẹ̀ fún wọn ní ATM káàdì rẹ, dúró ti káàdì rẹ títí wọn yóò fi parí transaction ọ̀hún. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní Nàìjíríà EFCC ti fi èsì síta lórí ìdájọ́ ẹjọ́ tí ó pàṣẹ pé kí wọ́n ju alága àjọ náà sí ẹ̀wọ̀n. Ọjọ́ Ìṣẹ́gun ni adájọ́ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ní ìlú Àbújá, onídàájọ́ Chizoba Orji sọ pé Abdulrasheed Bawa ṣe àìgbọràn sí àṣẹ ilé-ẹjọ́. Èyí ní ṣe pẹ̀lú ìdájọ́ kan ní oṣù kọkànlá ọdún 2018 níbi tí ilé-ẹjọ́ ti pàṣẹ pé kí àjọ EFCC dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Range Rover kan àti 40 mílíọ̀nù padà fún ẹnìkan tí wọ́n gba owó lọ́wọ́ rẹ̀. Onítọ̀hún ló pe ẹjọ́ láti mú kí òfin gba dúkìá rẹ̀ padà fún un, ṣùgbọ́n EFCC kò ṣe bẹ́ẹ̀. Nínú àtẹ̀jáde tó fi síta lẹ́yìn ìdájọ́ lọ́jọ́ Ìṣẹ́gun, agbẹnusọ EFCC Wilson sọ pé ìyàlẹ́nu ni ìdájọ́ ẹ̀wọ̀n náà jẹ́ nítorí pé ó ṣe àfihàn alága àjọ náà gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe àtìlẹ́yìn fún ìwà ta ni yóò mú mi ni. Ọ̀gbẹ́ni Wilson sọ pé àjọṣepọ̀ tó dára ló wà láàárín EFCC àti ẹ̀ka ìjọba, tí Abdulrasheed pàápàá sì jẹ́ ẹni tó máa ń tẹ̀lé ìlànà òfin nínú ohun gbogbo tó bá ń ṣe. Ó ní ìdájọ́ ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2018 ọ̀hún ti wáyé lọ́dún 3 ṣáájú kí Báwà tó di alága àjọ EFCC. Ìwà ọ̀daràn àìtẹ̀lé òfin ilé-ẹjọ́ èyí tó yẹ kí ìjìyà rẹ̀ bọ́ sórí ẹni tó ṣe ẹ̀ṣẹ̀ náà. Agbẹnusọ EFCC sọ pé Ọ̀gbẹ́ni Báwà gẹ́gẹ́ bí alága EFCC kò rí ìwé kankan gbà lórí ìdájọ́ náà, àmọ́ nígbà tó gbọ́ nípa rẹ̀, ó ti dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Range Rover náà padà lọ́jọ́ 27 oṣù kẹfà ọdún 2022. Ó sì tún ti buwọ́lu ìgbésẹ̀ láti dá 40 mílíọ̀nù tó kù padà fún ẹni tó ní í.
Ó ní ó ṣeni láàánú pé ìdájọ́ àìgbọràn sí òfin ilé-ẹjọ́ wáyé, bó tilẹ̀ jẹ́ pé àwọn bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti dènà rẹ̀. Ṣáájú ìyànsípò Abdulrasheed Bawa ní ọdún 2021, Ibrahim Magu ló wà ní ipò náà. Àmọ́, Ààrẹ Muhammadu Buhari yọ ọ́ kúrò ní ipò náà ní ọjọ́ 7 oṣù keje ọdún 2020. Ẹ̀sùn ìwà ìbàjẹ́ tí ó ní ṣe pẹ̀lú kíkó owó jẹ, ìnákúnàá àti àwọn ẹ̀sùn míì ni wọ́n fi kan Magu. Lẹ́yìn náà ni Buhari yan Mohammed Umar gẹ́gẹ́ bí adelé alága títí di ọjọ́ 24 oṣù kejì ọdún 2021 tí Abdulrasheed Bawa dé ipò náà. Ilé-ẹjọ́ gíga ní ìlú Àbújá ti ní kí ọ̀gá àgbà fún àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà EFCC, Abdulrasheed lọ máa gba atẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n Kùjé fún bí ó ṣe kọ̀ láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́. Nínú ìgbẹ́jọ́ tí adájọ́ Chizoba Orji gbé kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ó ní ọ̀gá kọ etí ikún sí ìdájọ́ tí ilé-ẹjọ́ gbé kalẹ̀ ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2018 pé kí àjọ náà dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Range Rover àti owó tó tó mílíọ̀nù lọ́nà 40 náírà padà fún olùpẹ̀jọ́ kan. Adájọ́ Orji ní bí Báwà ṣe kọ̀ láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ ló ṣokùnfà ìdájọ́ tí òun gbé kalẹ̀, tí yóò sì múlẹ̀ àyàfi tí Báwà bá ṣe ohun tí ilé-ẹjọ́ pa láṣẹ kó ṣe. Orji tún wá ké sí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Usman Baba pé kí ó rí i pé ìdájọ́ tí ilé-ẹjọ́ gbé kalẹ̀ wá sí ìmúṣẹ. Bákan náà ni adájọ́ Orji wọ́gi lé gbogbo ọ̀rọ̀ agbẹjọ́rò fún àjọ EFCC Francis èyí tó sọ láti fi tan ìmọ́lẹ̀ sí ìwà ọ̀gá àgbà àjọ ọ̀hún. Agbẹnusọ àjọ EFCC Wilson ní àjọ ọ̀hún ti ṣetán láti wọ́ ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn láti tako ìdájọ́ tí adájọ́ Chizoba Orji gbé kalẹ̀. A ó gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn olùkọ́ àtàwọn òṣìṣẹ́ fásitì United Kingdom yóò gùnlé ìyanṣẹ́lódì ní inú oṣù yìí, èrè ìdí rèé. Ọ̀nà tí àwọn oníṣòwò POS ń gbà lu àwọn ènìyàn ní jìbìtì rèé, oníṣòwò POS ṣàlàyé. Alága EFCC tó ṣàìgbọràn sí àṣẹ ilé-ẹjọ́ ló yẹ kó lọ sí ẹ̀wọ̀n, kì í ṣe Báwà, EFCC. Àríjù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélèrè.